Now, mo wá pe brother yẹn sìn, mi á béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀. Ok, owó gan ló ṣe, ṣé mùsùlùmí ni lójú? Nítorí mi ń sìn, mùsùlùmí ni mí.
Èyí tí mò ń ṣe ni mo ti sọ fún ẹ yẹn, mùsùlùmí ni mí, ahlùsùnà wal jamaa.
Ẹ̀hẹ́n, alùsùnà wà jamaa ló wà. Ok, that's cool, alhamdulillah. Now, àkọ́kọ́ tí fẹ́ béèrè ni pé nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tí wọ́n sọ̀rọ̀, tí Mudiru Markaz sọ̀rọ̀ àdó jáde wípé wọ́n fi àdó sáwọn lápò, mo bọ́ gbọ́ fídíò yẹn àbó gbọ́?
Mo gbọ́, mo gbọ́ dáadáa.
Wọ́n á gbọ́ fídíò yẹn, mashallah. Lẹ́yìn yẹn lèmi wá jáde tí mo sọ pé èyí tó dáa jù ní kí Mufuti sọ̀rọ̀ lórí tí wọ́n sọ. Ǹjẹ́ o gbọ́ ń pé Mufuti náà fi Kùránì búra ń pé àwọn ọmọ nípa àìsàn tó ṣe Mudiru Markaz?
Mo mọ̀ pé wọ́n fi Quran búra.
Náà, Ó ń bọ̀, ó tí lè sọ̀rọ̀ ẹbí mo pè ẹ́, mo ń béèrè béèrè ni, màá fún ẹ láyè tí wàá sọ̀rọ̀.
Ṣé mo wá lè sọ̀rọ̀ lórí ẹ̀? Ìwọ ló pè mí, wàá fún mi láyè kí n sọ̀rọ̀ ni.
Màá fún ẹ láyè, ṣe sùúrù, mi ò fẹ́ kó Màá fún ẹ láyè, màá fún ẹ láyè.
Wàá fún mi láyè kí n sọ̀rọ̀. Ok.
Now, nígbà tó fi Kùránì búra, ǹjẹ́ Mudiru Markaz sọ̀rọ̀ nípa táwọn fi Kùránì búra yẹn?
Ok, ó yá, mo gbọ́. Ah, mi ìwà mọ̀ ò, torí mi ò ń fọ́lò wọn.
Àkọ́kọ́ tí mo sọ náà nìyẹn, àbòsí àkọ́kọ́ number one nìyẹn, ó mọ̀.
Rilwan, ṣé wọn náà gbọ́? Mo mọ̀ wọn bẹ gbé fídíò yìí wà ní sódà wàá lè tún gbọ́ dáadáa, wàá lè mọnú ẹ̀rọ tó jìn sí. Obìnrin pé ṣé mo rí nígbà yẹn lẹ́yìn ìgbà tó pè mí, ṣé mo rí pé mo ti búra, wọ́n fi Quran búra? Mo ní yes, wọ́n fi Quran búra, mo mọ̀, everybody was aware. Wọ́n ní ṣé mo mọ̀ pé Mudiru sọ nǹkan tí wọ́n fi Quran búra lórí ẹ̀? Báwo ni lèmi ṣe fẹ́ mọ̀? Ní tí bàbá bá ti sọ tí ò bẹ́ sí mu táwọn èèyàn ń gbé lórí íńtánẹ́ẹ̀tì la máa ń mọ̀. Wọ́n dẹ́ mọ̀ kankan yìí bá wọn gbé, mi ò sí lára àwọn tó ń gbé pẹ̀lú wọn. Báwo mo ṣe fẹ́ mọ̀? Ó wá ti conclude nínú mind ẹ pé àdú alábòsí ni ẹ, kìnìkan kìnìkan. Ṣé kájọ bẹ̀rù Ọlọ́run? Mo kàn mọ́ bẹ́ẹ̀ gbé wá ní òkà lè máa gbọ́jà máa gbọ́ ẹ lọ́nà.
Ṣùgbọ́n ó dá sọ̀rọ̀ nígbà tó wádìí, that's number one. Ẹlẹ́kejì, nígbà tí èmi fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ǹjẹ́ o gbọ́n pé mo pe Mufuti àbó gbọ́n pé mo pe Mufuti?
Mo gbọ́ pé o pè wọ́n, bọ́ mo mọ̀ pé o ṣàbòsí lórí pípẹ́ tó pè wọ́n, Òun ló jẹ́ kí n sọ̀rọ̀.
Ní sùúrù, wàá sọ̀rọ̀. Wàá sọ̀rọ̀, wàá sọ̀rọ̀ àbòsí tí mo ṣe nígbà tí mo pè wọ́n.
Ẹ máa sọ.
Nígbà tí mo pè wọ́n, gbogbo ohun tí Mudiru Markaz sọnù fídíò wọn, tẹ́mi pè wọ́n láti béèrè gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ wádìí ọ̀rọ̀ gangan, ǹjẹ́ Mufuti lè sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Èmi ọ̀rọ̀ ti tèmi ni kò béèrè lọ́wọ́ mi, má bẹ́ẹ̀ mi ò lè, I cannot speak for Mufti now. I cannot speak for him.
Ẹ ṣé ò sí láyé nígbà tí o gbọ́
Sorry, based on nǹkan tó ṣẹlẹ̀ lórí farabalẹ̀ farabalẹ̀ wàá gbọ́ mi yé nsìn.
ní sùúrù, ní sùúrù. Ní sùúrù, no, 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 ní sùúrù.
Ṣé wọn náà gbọ́ra ẹ̀? Oníke ṣé mo wà wí ẹ̀ pò pé Mufti, ṣé Mufti wá sọ nǹkan kan lórí nǹkan tó ṣẹlẹ̀? Ridwan, ibi tí mo ti sọ pé ó ṣàbòsí nìyẹn. Mo kàn fẹ́ kó gbọ́ mi yé ló jẹ́ bẹ́ẹ̀ gbé kínní ìwà padà o. Ó pe Mufti lórí fóònù, wọ́n ní pé à ẹ ò sí mbẹ̀. Táwọn bá ń rojọ́ sìn, àwọn èèyàn sọ pé àwọn ń defend ara wọn ni. Já fi gbogbo ọ̀rọ̀ ilé fọlọ́run tọrọ sójú ẹ̀. In your own myopic mind, ó ti wá conclude pé mo ti ṣàbòsí, wọ́n ti mọ nǹkan ṣe láì dáa ni ò jẹ́ kán sọ̀rọ̀ fún ẹ. Number one, who are you to Mufti tó fi yẹ kán máa rojọ́ fún ẹ? Àwọn ọ̀rọ̀ tí wọ́n, ọ̀nà tí mò ń gbà tí mo sọ fún ẹ pé o ò mọ tó ń ṣe nìyẹn o. O ti wá conclude, ó yẹ kó mọ pester wọn títí títí lẹ́sàásù kò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn, ó yẹ kó mọ pester wọn tí wọ́n fi sọ̀rọ̀. Ìgbà tó ti wá rí i pé wọ́n sọ̀rọ̀, ah bàbá, nǹkan bá nǹkan sọ fún ẹ ló yẹ kó o sọ síta. O ti fi kó wá conclude pé ẹ nígbà tí wọ́n ti sọ̀rọ̀ yẹn, wọ́n ti ṣàbòsí nìyẹn, wọ́n mọ nǹkan ṣe. And again, what do you expect him to say? Hmm? Tí Mufti bá wá sọ fún ẹ pé òkè àwọn ò fi àdó sí wọn lápò, kí ni ìwọ ní tó fẹ́ fi justify pé dandandandan wọ́n fàdó síbẹ̀? Reason táwa fi come in nìyẹn, tá a fi sọ pé where is the evidence? Ṣó gbọ́ yé? Torí pé bó ṣe bí wọ́n yẹn, òkè èmi wá sọ fún ẹ̀ sìn pé bàbá Mufti sọ fún mi pé wọn ò fàdó sí wọn lápò. Ó yá, wá proof ẹ̀ otherwise pé wọ́n fàdó sí wọn lápò. Ó yá, ìwọ wá proof ẹ̀ bẹ́ẹ̀. Ní táwọn sọ fún ẹ nìyẹn. Ó rí pé mo fẹ́ wá emotional at some point. Mo ní kó mọ́ ronú bí ègùn, kó ronú bí èèyàn. Ṣé o rántí pé mo sọ bẹ́ẹ̀? Mo ní kó mọ́ ronú bí ègùn, kó ronú bí èèyàn, because o ti ń wà emotional. Dáwà gbọ́n tó ń sọ lọ.
Fún ẹ láyè kó sọ̀rọ̀. Mo sọ pé ò lè rush ń bí.
Ọ̀yá, mo ń gbọ́.
Farabalẹ̀, okay? Now, mo fẹ́ kí o sọ fún mi àkọ́kọ́, mo fẹ́ kó sọ fún mi, mo mọ̀ pé ó ní mo ṣàbòsí, ó láwọn Markaz gan ṣàbòsí fún Mufti, ó lé mi ṣàbòsí fún Mufti.
Mo ń gbọ́.
Now, wọ́n á fẹ́ ní sùúrù sáàtì ní sùúrù, ní sùúrù, gbogbo ayé kọ́ fàyè lẹ̀.
Ó ṣàbòsí, ó ṣàbòsí, gbogbo ayé mọ̀ kó ṣàbòsí.
O ti ní kí n má sọ̀rọ̀ Mufti pẹ̀lú ẹ, ìwọ náà má sọ̀rọ̀ ayé. Mo fẹ́ kí wọ́n sọ̀rọ̀ tí àbòsí tí wọ́n rí nípa èmi, àbòsí tó rí nípa Mudir Markaz, àbòsí tó rí lọ́dọ̀ àwa tá ẹ jẹ́ ọmọ Markaz. Mo fẹ́ kó sọ lórí ọ̀rọ̀ Mufti. Àkọ́kọ́, kí ni àbòsí tí ní sùúrù wá sọ́nsìn, kí ni àbòsí tí Mudir Markaz ṣe?
So tí wọ́n fún mi láyè báyìí kí n sọ̀rọ̀ báyìí.
Number one, sọ fún wa.
Ok, alhamdulillah, gbogbo ayé ló ń gbọ́ wa báyìí. Bàbá Mudiru wọ́n jáde, wọ́n ní Mufti ó fi àdó sáwọn lápò. Fine, kò sábúrú bẹ́ẹ̀, èèyàn lè jáde kó sọ bẹ́ẹ̀, kò sábúrú bẹ́ẹ̀. Ó yá, where is the proof tá a máa fi substantiate ẹ̀ ń pé òótọ́ ló fàdó sí yín lápò? Number one, mo fẹ́ kí wọ́n kọ́kọ́ rò pé this is 21 century.
Ọ̀yá, dúró mi má bínú, dúró mi tó dé yẹn náà.
Farabalẹ̀, farabalẹ̀, kó Ìgbà tí wọ́n sọ̀rọ̀, I kept quiet.
Mi ìfẹ́ kó dàrú ni. Mi ìfẹ́ ẹ mo mọ̀.
Ìgbà tí wọ́n Then keep quiet, let me talk.
Mi ìfẹ́ kó dà pọ̀ ni. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Keep quiet, kó gbọ́ mi. Kó torí tèmi àti sọ̀rọ̀, you keep quiet.
Ní sùúrù, mo mọ̀ pé ò lẹ́kọ̀ọ́ ṣáà, ní sùúrù, ní sùúrù náà, ní sùúrù.
Mọ́sẹ̀ ti rí, kò ní fún mi láàyè kí n sọ̀rọ̀. Ó fẹ́ control conversation yẹn, kó kàn sọ̀rọ̀ lọ rẹpẹtẹ, kó sọ̀rọ̀ lọ, kó wá bí mi lánsà, yes or no. Who does that? Wàá fún mi láàyè kí n sọ̀rọ̀. Kí ni èrò mi tí mo fi sọ nǹkan tí mo sọ pé bàbá lọ́hùn yẹn wọ́n ṣàbòsí lórí ọ̀rọ̀ Mufti? Jẹ́ kó tó wá gbọ́ yé ń bí báyìí dáadáa kó lè yẹ. Initially, lórí ọ̀rọ̀ wọn, wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ pé kò rẹ àwọn táwọn fi kú nílé, táwọn fi kú lẹ́kọ̀ọ́, táwọn fi lọ sí Ìlọrin. Ara àwọn dá pé àwọn sì ń sọ̀rọ̀ dáadáa ní party yẹn. Ọmọkùnrin ó ti dọ́gbọ́n, ó wá jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́, ó ti fàdó sí mi lápò. Bí kìíní àwọn ṣe lọ nìyẹn. In a nutshell, àdó tó fi sáwọn lápò ni ò jẹ́ kára àwọn yá. Simple as that. Àfẹn tó bá fẹ́ ṣàbòsí. But later, nígbà tẹ́yìn tẹ́ ń tẹ̀lé wọn, tẹ́ rí pé ọ̀rọ̀ yẹn ò lè pé yín, ẹ padà change ọ̀rọ̀ yẹn pé ẹ bàbá ò sọ pé àwọn náà ń ṣe àwọn o, ṣùgbọ́n bàbá sọ pé kí làdó ń wá lọ́dọ̀ àfà. Ibẹ̀ làwa ti wá rí i pé kò ń ṣe pé nǹkan kan ju pé ẹ fẹ́ bà personality bàbá Mufti jẹ́ lọ. Personality wọn bọ́ ṣe rí yẹn, bọ́lọ̀ ṣe ṣe wọ́n yẹn ló ń bí yín nú, tẹ́ fẹ́ bàjẹ́. Ibẹ̀ làwa ti wá jáde pé no, you don't do things like this. Bàbá ti wá jáde, wọ́n wá búra pé táwọn bá mọ nǹkan kan nípa nǹkan tó ń ṣe wọ́n. Ìwọ sì fẹ́ kán sọ̀rọ̀ nípa àdó nígbà táwọn àdó ò ṣẹlẹ̀. Kí ló fẹ́ kán máa sọ? Kò ṣẹlẹ̀. A ní kò mẹ́rin wá. Oní bàbá sọ̀rọ̀ nípa Àbú alápá tínrín àbí alápá kìnnì kan náà ń pè wọ́n tó máa ń jókòó sẹ́yìn wọn yẹn, àti Abdul Somad ọmọ wọn. Máa gbọ́ o, ní court of law, ó accuse èèyàn wípé ó ṣe nǹkan báyìí fún ẹ. Wọ́n ní kó mẹ́lẹ́rìí wá, ó wàá mú ọmọ ẹ jáde pé ọmọ mi rèé, ẹlẹ́rìí mi ni. Kóòtù sì ní òkè sóòótọ́ ló ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ o, ó yá, ẹ lọ gbà sẹ́wọ̀n. Ṣé ọmọ síbẹ̀ ọmọ wáì tọ́mọ ẹ bá ń support ẹ ń kọ́? Àbú alápá tí ń rìn yẹn, ebi pa wọn ni, tóun náà bá ń support wọn ń kọ́? Àbí kò possible ni? Mo kàn ń sọ àwọn possibilities fún ẹ. Emotion tí wọ́n fi ń sọ̀rọ̀ yẹn kò dé court. In all ramifications of life, tí Mufti bá ready láti pursue case yẹn, ẹ máa jẹ̀bi. Èyí tí ó lo ẹ̀wọ̀n ló pọ̀ jù tá à ń sọ fún ẹ nìyẹn. Wọ́n dẹ̀ ní wọ́pọ̀ Amẹ́ríkà ló ń gbé. Mo ní ọ̀rọ̀ pò ń gbá Amẹ́ríkà gan ò hàn nínú wà ẹ, kò hàn nínú ọ̀rọ̀ tó ń sọ. Ó kàn ń sọ̀rọ̀ bí illiterate. I'm sorry, má bínú, but ọ̀rọ̀ yẹn máa káyàn lára tá a máa gbọ́rọ̀ tó ń sọ lọ.
Kì í ṣe pé fẹ́ cut ẹ off.
When you have asked me a question, I want to answer your question.
Ọ̀yá, máa sọ̀rọ̀.
Then don't cut me off.
Ó dáa, mo fún ẹ ní 3 minutes.
You get it?
Yeah, 3 minutes.
Don't cut. Kálí bá gbọ́ ara yé mò ń sọ.
3 minutes tó fi sọ̀rọ̀.
You cannot put what?
Okay, 3 minutes tó fi sọ̀rọ̀.
Farabalẹ̀ náà. Mudiru sọ pé wọ́n fàdó sáwọn lápò, fine, kò sábúrú bí ọ̀rọ̀ yẹn. But I asked them, where is the proof? Torí pé ibi tí wọ́n wà, gbogbo ayé ló ní fídíò ibi tí wọ́n wà lọ́wọ́. And àwọn méjèèjì àti Mudiru àti Mufti, àwọn ní center of attraction ní party yẹn. Tí fídíò eléyìí ò bá gbé, fídíò eléyìí yẹ kó gbé pé ìgbà tó ń fi àdó sáwọn lápò rè. Then ẹlẹ́ẹ̀kejì, mo feel pé ìwọ gangan, you are living in a civilized world. Téèyàn bá wá sí in a court of law, ọ̀rọ̀ tí mo sọ yìí o, pé tó bá jẹ́ pé mi ni Mudiru sọ̀rọ̀ ẹ̀sìn, wàláhì wọn ní súnlé wọn lọ́jọ́ yẹn.
Number one reason is that wọ́n fẹ́ bá wọn lórúkọ jẹ́, torí pé wọn lẹ́rìí lórí nǹkan tí wọ́n sọ yẹn. Ìwọ náà l'Amẹ́ríkà tó ń ṣe, Amẹ́ríkà náà sọ pé òun gbé in a court of law, you have to prove your point beyond reasonable doubt. Where is the proof? It's as simple as that. Tó bá ti mo ní tó bá ti fún wa proof, àwa gangan àá máa bá wọn bá mufti jà. You cannot just come out and say ẹ ẹ ó máa fi kíní kan sí mi lá. Tó bá yẹ pé wọ́n ń sọ nítorí pé wọ́n envy wọn kọ́, tó bá yẹ pé wọ́n ń sọ nítorí pé wọ́n bá wọn jà ń kọ́, tó bá yẹ pé wọ́n ń sọ bẹ́ẹ̀ nítorí pé wọ́n hate wọn kọ́.
Ẹlẹ́kejì béèrè mi, nígbà tí o wá tán kán ṣàbòsí ń pé nítorí wọn fún ẹ proof, ǹjẹ́ o gbọ́ nínú audio, ǹjẹ́ o gbọ́ nínú fídíò nígbà tí Mùdírù sọ pé Mufuti padà wá, ó fẹ́ wá gba àdó tán fi sí wọn lápò, wọ́n sì mention ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, má stop me.
Okay.
Má stop me.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Mo ń béèrè ni, wàá dáhùn, o ní láti dárúkọ mi.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Now, nígbà tí Mùdírù wá sọ nínú fídíò wọn pé nígbà tó kó àdó ẹ̀ sí àwọn lápò, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń béèrè proof, bó ṣe fi sí wọn lápò, fídíò tó gbé ìgbà tán fi sí wọn lápò tí wọ́n rí yẹn, nígbà tí Mufuti wá padà wá fẹ́ gba àdó, àwọn tó wà níbẹ̀ tí Mùdírù dárúkọ, wọ́n dárúkọ apá tíra, wọ́n dárúkọ ọmọ wọn tó jẹ́ àfáà wa Abdulsamad, wọ́n dẹ̀ dárúkọ àfáà wa Bùnìyáwí.
Mo ń gbọ́,
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ilé mi dẹ̀ pè láti confirm pé ṣé lóòótọ́ ni pé Mufuti fẹ́ wá gba àdó pẹ̀lẹ́jẹ̀ lọ́wọ́ tán náà máa pa sí wọn lórí. Ǹjẹ́ o gbọ́ bẹ́ẹ̀ àbó gbọ́ bẹ́ẹ̀?
Mo gbọ́, mo gbọ́.
So very straightforward conversation. Mi wà bias at all. Mo tún sọ débi pé ká má fi lè fún wa lẹ́rìí pé òótọ́ náà fi kíní yẹn sí wọn lápò, fine. Gbogbo wa la máa bá mufti jà. Number one, máa gbọ́, wọ́n ti kọ́kọ́, according to you people, wọ́n ti wá fàdó sí wọn lápò, number one. So ẹ ti ń sọ̀rọ̀ àdó yẹn láàrin ara yẹn, ẹ ti ń sọ̀rọ̀ káwá àzùn pé làákàyè tiẹ̀ lọ, ẹ rí evidence nígbà yẹn. Nígbà tí wọ́n á fàdó sí wọn lápò, ah, ó sì máa fàdó sí bàbá lápò, ó sì máa ṣe kinní kan, ó tún wá padà wá, ó gbé ẹ̀jẹ̀ wá àti kó dẹ ẹnìkan kánú yín làákàyè rẹ̀ kò wá sọ pé ó yẹ kí òun tiẹ̀ snap kinní àbí kóun record voice wọn nígbà tó gbé kinní yẹn wá. Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Yẹ́sà ló níkà, ó sọ lẹ́nu ẹ̀ pé gbogbo àwọn èèyàn tó mú kámẹ́rà jáde láti fẹ́ máa record bàbá nígbà tí incident yẹn ṣẹlẹ̀ sí wọn, òun stop wọn pé wọn anybody ò gbọ́dọ̀ record. Kó lè mọ̀ pé there was a record, àwọn èèyàn kan record. Ó lóun stop wọn, òun gba fóònù yẹn, òun delete gbogbo ẹ̀. If there is anything hidden, he will have keep it as an evidence. Nígbà ń sọ nìyẹn, gbogbo akọ́lórí wa kú náà. So get Ridwan, so farabalẹ̀ kó gbọ́ fídíò yìí, kó gbọ́ conversation yẹn. Tó bá dé court, wọ́n máa bí ẹ léèrè kí ni ó yá proof ẹ̀ dà wọ́n láti ní proof. Ó wá ní jẹ́ máa gbọ́rọ̀ ẹ lọ.
Máa jẹ́ kó sọ̀rọ̀, má kánjú. Ṣèbó kánjú, ṣèbó lọ́bì kankan ṣe sùúrù.
Mi ò kánjú, mi ò kánjú.
Náà, nígbà tí Ní sùúrù, ní sùúrù.
Mi ìfẹ́ gbàgbé ọ̀rọ̀ tó ń sọ ni.
In a court of law, in a court of law, ǹjẹ́ wọ́n máa ní juror àtàwọn juries apart from those ones? Ǹjẹ́ wọ́n máa ní ẹlẹ́rìí àbọ̀ kò kí ń sẹ́lẹ̀rìí tó máa fẹ́ dájọ́ nílé ẹjọ́?
Tó bá lẹ́lẹ́rìí, tó bá jẹ́lẹ́rìí, you have to prove your point.
Ṣé mo á fẹ́ bèrè lọ́wọ́ ẹ ń sìn, báwo ni ẹlẹ́rìí ṣe lè prove point tí èèyàn bá sọ pé ẹlẹ́rìí mi rèé? Báwo?
Tó ti rí real one, tọ́rọ̀ kóòtù bá ṣẹlẹ̀, èèyàn kì í dédé wá jẹ́rìí ní court tá máa pè é, torí pé wọ́n allege èèyàn kan àbí wọ́n accuse èèyàn kan pé lágbájá yìí, òun ni ó dú lágbájá lọ́rùn. Ah, ó dú lọ́rùn kẹ̀ kíní kan, ọlọ́pàá wọn á charge ẹ̀ sí court. Wọ́n á ní báwo ló ṣe mọ̀ pé òun wá ń defend ara ẹ̀ pé èmi kọ́ ni mo dù mí mọ̀ kankan, pé wọ́n á ní àwọn ló dù. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé ẹ̀rí ẹ̀ dà, kí ni proof? Because in a court of law, you will have to prove your point beyond reasonable doubt. Kí ni proof? Ìzídà kó o ní nǹkan kan, bóyá o record ẹ̀ níbi tẹ́ni yẹn ti ń jà pátá, àbò ní fọ́tò ẹ̀ lọ́wọ́. Ní tí kóòtù máa ń dúró lé lórí nìyẹn. Ní tí mò ń sọ fún ẹ nìyẹn. Ó kàn lè dédé pé yẹn wá ẹlẹ́rìí tó wáyé pé wà tẹ́ni yẹn jọ plan ẹ̀ ń kọ́. Kóòtù ń gbọ́ gbogbo nǹkan yẹn ní tá à ń sọ fún ẹ nìyẹn. Ó sórí gbogbo tẹ̀yìn ṣe ó da, ẹ fẹ́ràn àfààyàn, fine. Ẹ wá gbogbo possibilities ibi tí ọ̀rọ̀ àárẹ̀ wọn ti lè wá, Fine, bàbá fúnra wọn ti jáde sometimes ago pé tó ṣàwọn àtọ̀kẹ́yẹ kankan mọ́ gbé sáwọn létí pé ẹnìkan ló ń ṣàwọn, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, àtọmọ tó dé tán tún fi wá sọ̀tàn sọ. Fine, but ó lè sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ìbanilórúkọ jẹ́ tó lágbára ni. That's a defamation of character. Ó wà liable to 2 years, èyí tó kéré jù, 2 years imprisonment ní pẹ̀lú bó tún sanwó tanràn. Níta sọ fún ẹnìyẹn.
Ti lẹ́rìí Nǹkan tó fẹ́ jẹ́rìí lé lórí, ó láti lẹ́rìí, ó láti lẹ́rìí.
Ló ṣe kó prove point. Ó láti lẹ́rìí.
Ó rí, bóyá nígbà tó fẹ́ gbé kinní yẹn wá o, mo record fídíò wọn o, àmọ́ record voice wọn o.
Ẹ̀rí.
Fídíò record is okay.
Now, ngbà tẹ́mi wá pe Mufuti, kátẹ̀sán pé àwọn tó wà ń bẹ̀ wọn ò make video record, ó dáa. Ọ̀rọ̀ tí ẹ ń sọ yìí, ẹni tó ṣẹlẹ̀ sí gangan èmi pè é. Nígbà tẹ́mi wá pe Mufuti tí mo bèèrè lọ́wọ́ Mufuti pé wọ́n lè gbàdó wá bẹ̀, kí ló dé tá Mufuti ò ṣe dáhùn ọ̀rọ̀ yẹn tó fi jẹ́ pọ́n dá sí kan mi?
Ò ṣe Ridwan. Sórí ìgbà tí wọ́n pe àbòsí tí mo ní wọ́n ṣe pẹ̀lú wọn ni mo fẹ́ sọ yìí o.
Ẹ yà sọ.
Sórí ìgbà tí wọ́n pe Mufti, Mufti was not there. Mudir ló allege wọn pé wọ́n ṣe nǹkan báyìí. Àwa tá a jọmọ Mufti, àwa béèrè pé kán fún wa lẹ́rìí, wọn rẹ́rìí fún wa. Ok, bàbá tiyín, ọ̀gá tiyín ló ń sọ̀rọ̀ fún yín tẹ́yìn ti believe, fine. Ok, Mufti, ìgbà tí wọ́n wá pè wọ́n pé bàbá, nǹkan báyìí, nǹkan báyìí náà ṣẹlẹ̀, Mufti now made a statement. I'm quoting Mufti word now.
Ọ̀ya.
Wọ́n ní pé kò sọ̀rọ̀ tí mo lè mọ sọ báyìí tí kò ní dàbí pé mò ń ṣáìdì ara mi, pé mò ń rówó jọ àwíjàre ni. Ó ṣe jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ sọ́wọ́ Ọlọ́run.
Ẹ, irọ́ ló ń pè bẹ́ẹ̀, irọ́ ló ń pè bẹ́ẹ̀ yẹn.
Tọ́rọ̀ sójú ẹ̀. That word Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀,
Ibi tí wàá ti máa ń pé mo fi parọ́ nìyẹn.
Sorry, that word enough.
Ẹ no, ní sùúrù, ní sùúrù, ní sùúrù,
Ṣé mo tó ṣe, ṣé mo tó ṣe, ìyẹn kọ́ ló ń pè ní pé yẹn parọ́.
Ní sùúrù.
Sọrí, farabalẹ̀.
Ṣó ti rí rí ló wà sórí kò ṣàbòsí? Bàbá yẹn sọ pé gbogbo ọ̀rọ̀ táwọn bá ń sọ, nítorí kí kò sí àwọn ò léèyàn bẹ́ẹ̀. Àwọn Yorùbá wọ́n sọ pé béèyàn ò bá lẹ́ni lẹ́yìn tó bá rojọ́ ààrẹ, ẹ̀bi ni wọ́n dà fún un. Kò sẹ́ni kankan tó fẹ́ràn wọn nu gbogbo àwọn tó wà pẹ̀lú bàbá Mùdírù yẹn. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí máa ń sọ, wọ́n ní rojọ́ àwíjàre ni. Já fi ilẹ̀ fún Ọlọ́run tó sojú ẹ̀, kọ́lọ́run dájọ́. Ìwọ wá bọ́ síta, ó ní wọ́n ṣàbòsí torí pé wọ́n bí wọ́n. Ó wá jẹ́ kí ayé mọ̀ bí ìgbà pé ọ̀rọ̀ tí bàbá sọ, wọ́n implicate ara wọn, which is not. Ní tí wọ́n sọ náà mo sọ yẹn. Tó bá ní nǹkan mi gbé jáde káyọ̀ gbọ́. Wọ́n ní kó já filẹ̀. That word, it is the best word fẹ́ni torí ẹ̀ bá pé ah, nígbà tí mo pè wọ́n o, tí mo bi wọ́n o, tí wọ́n sọ òun náà ni pé wọ́n sọ pé ká fi gbogbo ẹlẹ́sọ̀ lọ́run tó rọ̀ sójú ẹ̀ lọ́wọ́ o, tẹ́ ẹ bá nígbàgbọ́. Wọ́n torí pé ẹ fẹ́ assassinate ọmọlúàbí wọn, èyí tó wà nú ẹ̀mí yín nìyẹn. Reason nìyẹn tẹ́ fi ń tẹra ẹ sáfẹ́ kó sọ̀rọ̀. Kí lẹ fẹ́ kí wọ́n sọ lórí ọ̀rọ̀ àdó àdó tí ò ṣẹlẹ̀ wọn tó ń jáde wọn? Ókè, tí bá wá bó ṣe pè wọ́n yẹn tó máa wá sọ fún ẹ pé ah, kò sí nǹkan kan tó jọ má dò tó ṣẹlẹ̀, kí ni ìwọ ní? Kí ni proof tó wà lọ́wọ́ ẹ tó lè fi sọ pé àìrọ́ o, àìsàn lè sọ pé kò sáàdò tó ṣẹlẹ̀ eléyìí kan? Kí ló ní tó fẹ́ fi back ẹ̀ up? Níta sọ nìyẹn. Ó yẹ kó gbọ́ yé. Òun ni mo fi sọ pé it is high time you people will need to behave like a normal human being that you are supposed to be. Ẹ yà wọ́n gbọ́rọ̀ yìí lọ.
Kí la fẹ́ máa ṣàbòsí ara wa fún? N tó lè mú wọn máa lo ẹ̀rí case tó ti ṣẹlẹ̀ for years, 1,000, even more than that, thousands of years, case tó bá ṣẹlẹ̀, wọ́n máa fi ń judge the present case. Èèyàn máa ń mú wá lẹ́rìí wípé wọ́n sì dá ẹjọ́ yẹn báyìí báyìí lọ́n ṣe dá.
Ah, Ridwan, ṣó tí bó ṣe ń expose ignorance rẹ̀ sáwọn èèyàn? Àwọn nǹkan tó ń sọ pé ó ṣẹlẹ̀ ní 1970 kìíní kan, wọ́n máa ń mú wá, wọ́n mú wá as proof, as evidence, wọ́n wá mú wá as a case study nígbà tí irú ẹjọ́ bá ṣẹlẹ̀, lẹ́yìn ìgbà tí kóòtù ti confirm pé n tí wọ́n sọ yìí báyìí ló ṣe rí, n délé sọ yìí báyìí ló ṣe rí, tó ti confirm pẹ̀lú gbogbo circumstances tó surround ẹjọ́ yẹn. Ok, ó ti wá fẹ́ give judgement láṣẹ wàá máa wá case study káàkiri. So I always implore you and advise you, go back to school. This social media fracas cannot pay you. Go back to school and study very well. Kó lo time tó pọ̀ dáadáa in class so that you can understand no simple English.
Ọlọ́run ṣe rọrùn fún yín o.